Lẹ́yìn oṣù 42 tí wọ́n ti Ṣeun Ẹgbẹ̀gbẹ́ mọ́lẹ̀ fún jìbìtì, ọmọkùnrin náà ti gba òmìnira.
As you can see, I thank God for my life. I'm not a free man. I don't have much to say to the viewers. I'm just happy to let my people, my friends, my brothers, my fans, to know Seun Egbegbe is out.
Ọlájídé Kareem tí gbogbo èèyàn mọ̀ sí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ti dé láti ẹ̀wọ̀n lẹ́yìn tí pírọ̀dúsà náà lo ọdún 3 àti oṣù 6 ní àhámọ́. Ọjọ́ 10 oṣù kejì ọdún 2017 ni wọ́n rán Ọlájídé lọ sí ẹ̀wọ̀n lẹ́yìn tí ó lu àwọn tí ó máa ń ṣẹ́ owó bíi 40 ní jìbìtì. Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ṣe àwọn àṣemáṣe yìí láti ọdún 2015 tó fi wọ ọdún 2017 nínú ìlú Èkó. Ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2022 ní adájọ́ ilé-ẹjọ́ àgbà tí ó wà ní Ìkòyí dá ọmọkùnrin náà sílẹ̀ látàrí wípé nínú ẹ̀sùn 44 tí wọ́n fi kàn án, ẹyọ kan péré ni ó jẹ̀bi nítorí wípé kò sí ẹlẹ́rìí. Adájọ́ náà tún sọ ọ́ di mímọ̀ pé nítorí pé àwọn ọlọ́pàá tọwọ́ bọ àwọn owó tí wọ́n gbà lọ́wọ́ Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, ó ní kí wọ́n dá gbogbo owó náà padà fún ọmọkùnrin náà.
Thank God for life. What I believe in life, why I can and I've learned my lesson in the hard way. Being in prison does not mean I've committed the offense I left for. But if I can say I didn't commit the offense, that will not say I'm not a saint. You get me? So I want to say that being in prison, I've learned a lot. But the most important thing in my life and what I achieved most in my life, giving my life to God, is an achievement, big achievement to me, which I really love and I appreciate so much. So for everyone, thanks so much who have been there for me when I was in prison. I appreciate every one of you. God bless you all. Now I'm out. Here I go. The way is supposed to go. But on the second hand, God Almighty is the one that will judge every one of us. But I thank God and I thank everyone for supporting me. Because while I'm in prison, I do pray to God. Father, Lord, I know I'm a sinner. I know I'm a sinner. I've sinned a lot, Father. All I ask is your mercy. I cried every day and cried to Lord, Father, come and set me, deliver me out of prison. I said to my Lord, I have offended my God. Daddy, have mercy to deliver my soul from the prison yard. I have offended Baba God. Baba, have mercy to deliver my soul from the prison yard. I believe I am going home. I believe in my God, I am going home. I cried and cried. I prayed to my God, Father, I know I'm a sinner. So when the judgment is given yesterday, I didn't shake. I don't have any shake. Once I told my God in the book of Psalm 50 verse 15, just I said, call upon my name in the day of trouble, and I will deliver you, and shall glorify your name. So I appreciate everyone. Everyone, my mockers, everyone, I appreciate everyone.
Sinimá Yorùbá tí àgbà òṣèré Kúnlé Afọláyan darí, Aníkúlápó, ti di eré tí wọn ò ti sọ èdè Gẹ̀ẹ́sì nínú rẹ̀ tí àwọn èèyàn wò jùlọ ní orí ìkànnì Netflix ní gbogbo àgbáyé, bó tilẹ̀ jẹ́ pé kò tíì ju ọjọ́ 11 tí wọ́n gbé eré náà jáde.
Sáró, àṣé ìwọ ni ìwọ ló lè mú ògiri mi tó ń yọjú wò mí lójú fèrèsé. Ah! Ó mọ̀ gan o, Sáró.
Àwọn èèyàn ti wo eré náà ní ìgbà 8,046,000 wákàtí, èyí ni àwọn olóyìnbó ń pè ní 8,730,000 hours, láàárín ọjọ́ 3 oṣù kẹwàá sí ọjọ́ 9 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Eré náà dá lórí odù Ifá kan tí ó sọ̀rọ̀ nípa arákùnrin arìnrìn-àjò kan, Sàró. Àwọn tí ó kópa níbi eré náà ní Bímbọ́ Adémọ́yè, Kúnlé Rẹ̀mí, Mojí Afọláyan, Òjó Pàgógó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Amusan, olùborí gbogbo àgbáyé fún eré 100 mítà, jẹ́ ọ̀kan nínú àwọn 10 tí wọ́n yàn láti du ipò eléré ìdárayá ọdún 2022 láàrin àwọn obìnrin tí wọ́n ń ṣe eré ìdárayá.
And they're away cleanly, and she got a good start. Amusan.
Àwọn ẹgbẹ́ eléré ìdárayá ni wọ́n sọ ọ́ di mímọ̀ níbi ìfiléde kan tí wọ́n fi ránṣẹ́ sí orí ìkànnì wẹ́bsáìtì wọn ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2022.
Amusan being pushed at the moment by Tapper, but Amusan has taken a grip on this, and she comes through to take it. 12:45 unofficially. Outside the meet record set by the Bulgarian Yordanka Donkova back in 1986, would you believe?
Gómìnà ìpínlẹ̀ Ògùn àná, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, ti sọ ọ́ di mímọ̀ pé Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ ti ẹgbẹ́ ADC ni àwọn fẹ́ kí àwọn èèyàn dìbò fún o. Wọ́n ní àwọn ò lè fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní àtìlẹ́yìn àwọn rárá. Kò tilẹ̀ jẹ́ ìyàlẹ́nu fún àwọn èèyàn nítorí wípé Sẹ́nitọ́ Amósùn ò fìgbà kan kún Gómìnà Dàpọ̀ Abíọ́dún lẹ́yìn rí. Ṣùgbọ́n o, sẹ́nitọ́ náà sọ ọ́ di mímọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni àwọn fẹ́ kí ó wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdìbò ọdún 2023.
With this power conferred on me by the national leadership and the Southwestern leadership of TAG, the Asiwaju Group, my name remains Ayodeji Jeje, the assistant coordinator, or whatever way you put it, the Amugbalegbe to the Southwestern coordinator of our great group.
As of now, the Director of Media and Communication to the party chairman of Lagos State. I work for the News Agency of Nigeria as an assistant director in the Lagos office. I've been a communicator and a broadcaster for over 25 years. And in the course of this my media profession, we have worked with our party, particularly in Lagos State. I'm a Lagosian, Awori, from the Awori sect. If I have my people. Thank you. Thank you, thank you, thank you. In the days of AD and till we get to this moment, and to the glory of God, àṣìṣe, àdẹ̀ní ṣiṣe, particularly now that there is this emphasis on àwa ló kàn. Ìgbà tí ó kàn wá, a gbà á, and now tó kàn wá, a ò ní ṣí, ẹ náà ò ní ṣí. So àwa ló kàn, and I believe that Èkó ló ní gbogbo show, Èkó ló ní bat.
Ẹ sọ lẹ́ẹ̀kan.
Ẹni sùúrù, a máa débẹ̀, let's do this. Àwa la ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Iṣẹ́ tèmi ṣe, èmi ò ní débẹ̀ tí Tinubu ò bá dé ní 2000, year 2000, and he had the Millennium Star. I was serving, and that was how I got to Radio Lagos Eko FM to serve. And while I was rounding up, I was employed, and I have served in practically all the beats before I was posted to Abuja. And while I was in Abuja, we were following Baba everywhere. I was the AD reporter. And then gbogbo àwọn tá a gbé media tá a polongo wọn, they have not left their position. Ṣe ni wọ́n ń gòkè sí i. Àwa náà ta jókòó, a máa ga sí i. Ẹnikẹ́ni nínú wa ò ní sọnù. Èyí ni ìdá wa lójú wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, the Jagaban himself, he made somebody like me. And I know that he made many people seated here. And that is why I am proud to associate with this Name, the Asiwaju Group. I am one of them. Somebody should clap for this association.
A round of applause, please.
On behalf of the conveners, national executives, the Southwest Zonal executives, I hereby declare you people to operate. God bless you all.
Honorable Danjuma, rírí tí mo rí ẹ, orí kan sọ́la,
rírí tí mo rí ẹ, ọkùnrin kì í mọ̀ ọmọ olówó kì í mọ̀ sí. Ọba tó bá dúdú rẹ, ìyá ló wá, àbùkù ló wá, ẹ̀tẹ̀ ló wá, ìkàlẹ̀. Abbas ló dájọ́ èrè ṣùgbọ́n ẹlẹ́gbọ̀n tó bá wà lẹ́gbọ̀n wọn ní kò tó sí kò lọ kò tó sí kò lọ kò tó sí kò lọ kó wọ́n bá bò àbẹ̀káwá bò àbàbò òjò ló sí àìlè. Ẹgbẹ́lẹ́gbẹ́ wa ṣẹwẹ́lẹ́ o. Ẹgbẹ́lẹ́gbẹ́ wa ṣẹwẹ́lẹ́ o. A kì í ṣẹgbẹ́ òṣì, ẹ lọ sọ fáráyé. A kì í ṣẹgbẹ́ ìyá ẹgbẹ́lẹ́gbẹ́ wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ wa, bẹ́ẹ̀ ni iṣẹ́ wa. Ìgboro ni ẹ wò. Bẹ́ẹ̀ ni iṣẹ́ wa, bẹ́ẹ̀ ni. Ìgboro ni ẹ wò, bẹ́ẹ̀ ni iṣẹ́ wa. Àwọn ni wọ́n wọ̀ lóye lẹ́kùn. Àwa ni wọ́n wọ̀ lóye lẹ́kùn. Àwa ni bàbá. Àwa ni bàbá. Kúlékúlé bàbá ni bàbá. Bàbá ni bàbá kámpọ̀sì lóye. Ìbọn yìí ẹ̀ paramọ́.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.